There is a new sheriff in town. So therefore, all indolent, lethargic, and apathetic idiosyncrasies must be terminated.
Ìmọ̀ rírú eléyìí rí.
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀, kí ló dé?
Can you please tell me the rationalization, impetus, apologia, and rationale behind the conceptualization of erecting a posada edifice?
Oh my God.
Àwọn ẹdìyẹ kìsìnì wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti kú.
Kí ló ń pa wọ́n?
Òyìnbó yín wà o.
Òṣèré burúkú òyìnbó ló ń sọ máa fi wó hòtẹ́ẹ̀lì mi bí.
Ẹ jẹ́ máa lọ ilé kí lọ bọ́ kọ mi. So you are a married woman.
What is the exculpatory exegesis abetting your adjudication to luxuriate your orangutan career in the kitchen?
Màmá wa faraga, ẹ jọ̀ọ́, òyìnbó ìkò yé mi.
Ṣùgbọ́n sọ pé gbígbọ́ yé lédè. So if somebody speaks English to someone like me and I don't understand, that is not English. It is mumbo jumbo.
Will you just shut up? Idiot! Nonentity! Scallywag of Homo sapiens!
Ẹ ti ń káṣá. Ẹ jọ ń jò lẹ bẹ̀rẹ̀ sí ní fèèbù mẹ́ta mẹ́ta léra láì wòwe.
The bunch of you is unskilled, unversed, unlicensed, and analphabetic serendipitous dumb dumb.
Èmọ́ ti wọ̀lú o.
Bombastic elements. Karika shop gwaragbara.